Industry. Event Management Insurance Regulatory Commission Bill 2025, seeking to repeal the National Insurance Commission Act 1997 and establish a new legal framework for regulating Nigeria's insurance industry. The proposed legislation, which scaled third reading after lawmakers considered and adopted the report of the Senate Committee on Banking, Insurance and Other Financial Institutions, is aimed at modernizing insurance regulation, strengthening law by introduced Regulatory Commission. The passage of the bill forms part of ongoing efforts by the National Assembly to reform Nigeria's protection. The bill will Ekiti State government says it is strengthening efforts to achieve food security through the distribution of subsidized agrochemicals to farmers across the 16 local.
Speaking on the weekly program with relevant agricultural organizations to improve food production and promote sustainable farming. The commissioner also highlighted the government's achievements through Ekiti State Broiler Association, noting that the livestock program generated about 20 million naira in its first year, 77 million in its second year, and it's projected to generate about 150 million naira in its third year.
All our interventions are the things that the farmers ask for, and we are trying to provide it for them. And it's also showing in how they participate, and many beneficiaries are also getting support from the government in helping them to scale. So we are moving them from subsistence to commercial because of the support we have from the government.
Boluwade said the government's goal is to prevent food scarcity, reduce food prices, and improve the livelihood of farmers.
The foundation has been laid in the last 4 years of Governor Biodun Abayomi Oyebanji, and thank God that the farmers came out during the election to vote for him. So they should be expecting more goodies, more support, and more uplifting in the next dispensation.
He added that the state's agricultural initiatives are attracting interest from other states and reaffirmed the government's readiness to partner with national, international and private organizations strengthen agricultural development and food security. In Ado-Ekiti, Joy Ogunsuyi, NTA News.
The Nigerian Television Authority, NTA Ado-Ekiti, under the leadership of the General Manager, Isaac Ayo Akande, has been honored with an award of excellence by the Ekiti Pride Lions Club, District 404B, Nigeria, in recognition of the organization's contributions to media development and community service. Bumi Adewumi reports that the ceremony, which was held in Ado-Ekiti, also featured the inauguration of Biodun Adumati as the president of the Ekiti Pride Lions Club, alongside other officers that will pilot the affairs of the club for the next 1 year.
It was a special gathering of the club for the investiture of new leadership and induction of new members in line with the Lions Club core values of service above self, fellowship, diversity, integrity, and leadership, with principles that inspire their actions in community. Biodun Adumati, who was inaugurated as the president of the Ekiti Pride Lions Club to pilot the affairs of the club for the next 1 year alongside other leaders, pledged to work with members to advance the club's humanitarian mission and expand its impact across communities, while new members promised to uphold the ideals of the club.
I accept this responsibility with humility, the confidence you have reposed in me by inviting quality individuals who share our passion for service.
I can attest to the fact that she's capable, she's able, and she's ready.
But my being here is a sign that I'm ready to support her. So the entire family will support her in whatever project she's doing.
The Nigerian Television Authority, NTA Ado-Ekiti, was also recognized for outstanding services and commitment to the society. The chairman of the occasion, Professor Ayodele Akinlua, said the recognition underscores the Lions Club commitment to honoring individuals whose contributions have made a positive impact on the society. The Assistant Director Programs, NTA Ado-Ekiti, Samuel Ajishafe, who received award on behalf of the General Manager, Expressed appreciation to the Lions Club for the honor, describing it as an encouragement to continue upholding the ideals of professionalism, integrity, and quality service.
People are testifying to the fact that NTA Ado Ekiti is fulfilling our responsibility of educating, of informing, and of entertaining the general public. In essence, the station is bringing about positive change.
As an international service organization established with the main purpose of bringing together business and professional leaders to provide humanitarian services, the Lions Club says it is open to all people regardless of race, religion, gender, or political preference for community service. In Ado Ekiti, Bumi Adewumi, NTA News.
The need for people to promote empowerment of young Nigerians and leave a legacy that generations will be proud of has again been exhibited. The event was the presentation of hairdressing equipment by the Chief Executive Officer of A to Z Event Experts, Folashade Akinrinmola, to the Government Special School, Ikore Ekiti. Kola Adebobuyi reports.
Based on the success of the third edition of the A to Z Entrepreneurs Engagement themed Leading the Change, which represents a strategic evolution of the platform for empowerment and competitiveness, the presentation of hairdressing equipment to Government Special School Ikore Ekiti is however not just a donation, but a statement that every child deserves an opportunity to learn, grow, and become emotionally independent. The Chief Executive Officer of A to Z Experts, Folashade Akinrinmola, explained that the gesture represents hope, dignity, empowerment, and that society believes in them, as well as willingness to invest in their future. Akinrinmola, who observed that giving back to the society should be the responsibility of every successful Ekiti sons and daughter, commended her partner, Benji Universal Nigeria Limited, for sharing the vision which demonstrates that businesses can succeed while managing meaningful contributions to society, noting that she will continue to build stronger communities, empower more young people, and leave a legacy that generations will be proud of.
We've had have an hairdressing salon in this special school. But we have a lot of everything here today is good for them to go for a salon. So all that is needed to kickstart an hairdressing salon is being presented to them today.
To come and assist less privileged. The students need this thing, and we thank God that God has chosen somebody to bring this thing to us, and we really appreciate her for that.
Top government officials at the ceremony, including the special advisor to the governor on special education and social inclusion, Adetun Agboola, the permanent secretary, Ministry of Education, Bayo Ogunmola, and the Commissioner for Trade and Investment, Omotayo Adeola, in their messages, commended the donor for the initiative, which will go a long way in promoting self-reliance among the younger generations.
This is one thing that is known for you. You'll be doing it. It's not new to you. I continue to do it. I pray that your own children, God meet them at the bottom of their names. Thank you so much, ma'am. I really appreciate you.
Fún irinṣẹ́ ìgbàlódé láti lè kódà tán bá jáde iléèwé tán, táwọn náà lè níṣẹ́ ọwọ́ dání, torí pé ibi tí orílẹ̀-èdè wa dé lè ní iṣẹ́ ọwọ́ ṣe pàtàkì.
It's a big initiative which I believe will actually bring a lot of relief to their future growth and plans.
We are always grateful when we see such people, service providers that are eagerly contributing their quota to the development of education in the state.
Highlight of the event was the cultural performance by students of the Government Special School Ikore Ekiti to the admiration of guests. In Ado Ekiti, Kola Adebobuyi, NTA News.
On entertainment news, Burna Boy Shakira smashed World Cup record as Dai Dai crosses 800 million streams. For more on this, let's join Maria Daramewa as our guide.
Nigeria Grammy Award-winning singer Burna Boy and Colombian music star Shakira have set a new FIFA World Cup music record with their official 2026 tournament anthem, Dai Dai, after it surpassed 800 million combined streams on Spotify and YouTube Music. The song has become the highest performing official World Cup anthem With fans across the world embracing it during match celebrations, marking another global milestone for both artists. In other development, popular actress and filmmaker Toyin Abraham has encouraged people to use their God-given talent to uplift others rather than compete with them. In a post shared on social media, the actress said her gift was meant to inspire hope, support people, and make a positive impact, not to settle scores. She stressed that the true success should be measured by the number of lives positively influenced, rather than by outshining others, urging people to use their talents to build, outshining others, urging people to use their talents to build, encourage, and create opportunities for others. Not that a life of service leaves a greater legacy than personal achievements. In Ado Ekiti, Mary Adaramola, NTA News.
Tẹ́tí ẹ gbọ́ ìròyìn tó gúnrégé tí kò lẹ́jà ń bá kan nínú láti iléeṣẹ́ NTA 5. Tó gúnrégé tí kò lẹ́jà ń bá kan nínú láti iléeṣẹ́ NTA 5. Àdó Èkìtì wá. Ìròyìn ayọ̀ ní tiwa, kò pẹ́ díbẹ́ ẹni kì í lé kò lábùlà kò já létí o, ẹ̀mí ti bò.
Ní àmì ẹ̀yẹ fún ìṣeṣẹ́ takuntakun. Ẹ káalẹ́, ẹ kúṣẹ́ òní. Ìròyìn la mú wá fún yín láti iléeṣẹ́ NTA Adó Èkìtì. Bùnmi Adéwùmí lórúkọ tèmi. Ilé ìgbìmọ̀ àpapọ̀ aṣòfin kínní ti fọwọ́ sí àbádòfin tí yóò máa ṣàbójútó àjọ adójútòfò lórílẹ̀‐èdè yìí ti ọdún 2025 láti rọ́pò òfin àjọ adójútòfò tọdún 1997 nípa ìṣàgbékalẹ̀ ìlànà tuntun fún ìṣàkóso ẹ̀ka adójútòfò orílẹ̀‐èdè yìí. Àbádòfin ọ̀hún ni wọ́n fọwọ́ sí lẹ́yìn tí wọ́n ti kà á lẹ́ẹ̀kẹta tí gbogbo ilé sì fọwọ́ sí iṣẹ́ ìgbìmọ̀ lórí ilé ìfowópamọ́ àti ọ̀rọ̀ adójútòfò. Àfojúsùn àbádòfin náà ni láti ṣàgbékalẹ̀ ìlànà ìgbàlódé ní ìṣàkóso ẹ̀ka adójútòfò. Tí Ààrẹ Tinubu bá ti fọwọ́ sí àbádòfin ọ̀hún, yóò rọ́pò òfin adójútòfò tí wọ́n ti ń lò láti bíi 30 ọdún díẹ̀ sẹ́yìn. Àbádòfin ọ̀hún ni ó ṣàgbékalẹ̀ ìjìyà tí ó múnádóko fáwọn tí wọ́n bá ti tàpá sí òfin ẹ̀ka adójútòfò. Ìjọba ìpínlẹ̀ Èkìtì ni ó ti ṣetán láti mú ìmúgbòòrò bá ìpèsè oúnjẹ nípa pínpín pakopako fún àwọn àgbẹ̀ káàkiri ìjọba ìpínlẹ̀ 16 ní ìpínlẹ̀ yìí. Kọmíṣánná fún ètò ọ̀gbìn àti ìpèsè oúnjẹ Ebenezer Bolúwadé ni ó sọ èyí di mímọ̀ lórí ètò ọlọ́sọ̀ọ̀sẹ̀ Ṣé ti gbọ́ tó máa ń wáyé lórí afẹ́fẹ́ lórí rédíò àti tẹlifíṣọ̀n ní ìpínlẹ̀ Èkìtì. Joy Ògúnṣuyì ló mábọ̀ rẹ̀ wá, ẹ tẹ́tí sí àtúpalẹ̀ rẹ̀.
Kọmíṣánná fétò ọ̀gbìn àti ìpèsè oúnjẹ Ebenezer Bolúwadé, nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ètò ọ̀sọ̀ọ̀sẹ̀ Ṣé ti gbọ́, sọ pé ìjọba ìpínlẹ̀ Èkìtì ti pèsè ilẹ̀ oko tó tó 5,500 sáàrì nígbà tí wọ́n ti pèsè àwọn ohun ọ̀gbìn ọ̀fẹ́ fún àwọn àgbẹ̀, léyìí tí ó jẹ́ ara àwọn ètò láti mú kí oúnjẹ ó pọ̀ yanturu nípìnlẹ̀ yìí. Ó ṣàlàyé pé ìjọba ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ fétò ọ̀gbìn tó yẹ láti rí sí ìmúgbòòrò ìpèsè oúnjẹ àti láti rí sí ìdàgbàsókè ètò ọ̀gbìn. Kọmíṣánná náà ṣàlàyé àwọn àṣeyọrí ìjọba láti pàṣẹ Èkìtì State Broiler Association. Ó sọ pé àgbékalẹ̀ ètò ọ̀sìn adìyẹ ni ó mú owó tó tó 20 mílíọ̀nù náírà wọlé ní ọdún kìíní rẹ̀. Ní ọdún kejì rẹ̀, mílíọ̀nù lọ́nà 87 ló pa wọlé, pẹ̀lú ìrètí pé yóò pa 150 mílíọ̀nù wọlé ní ọdún kẹta.
Pakopako tá pín lánàá, nǹkan méjì ni. Ìkíní ni pé àwọn pakopako tí wọ́n rà lónìí, wọ́n rà níbi tí wọ́n mọ̀ pé ojúlówó pakopako ni, wọn ò kó wọn sómi. Then pakopako tó tún rà ní pé eléyìí tó ti reduce owó wọn, tó jẹ́ pé tá a bá fẹ́ rà, ẹni tó ná 100,000 sórí oko á lè ná 50,000 sí owó yẹn, á tún lè lọ fórí nǹkan míì.
Bolúwadé sọ pé ètò ọ̀gbìn ní láti dènà àìsí oúnjẹ, dín owó oúnjẹ kù àti láti mú kí ìgbé ayé àwọn àgbẹ̀ dára sí i. Ó fi kún pé àwọn ètò fún ètò ọ̀gbìn nípìnlẹ̀ yìí ni ó ti fa ojú àwọn tó nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ ọ̀gbìn mọ́ra láti àwọn ìpínlẹ̀ mìíràn. Ó sì tún fìdí ìgbáradì ìjọba láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ẹlẹ́gbẹ́jẹgbẹ́ lórílẹ̀‐èdè yìí àti lókè òkun àti àwọn iléeṣẹ́ aládàáni múlẹ̀ láti rí sí ìdàgbàsókè ètò ọ̀gbìn àti kí oúnjẹ ó pọ̀ yanturu. Ní ìlú Adó-Èkìtì, Rafiat Abbas ló ṣàtúpalẹ̀ ìròyìn.
Iléeṣẹ́ tẹlifíṣàn ti ìjọba àpapọ̀ ti ìlú Adó-Èkìtì lábẹ́ ìṣèdarí gíwá rẹ̀ Ishaq Ayọ̀ Akande ni wọ́n ti fún ní àmì ẹ̀yẹ ìṣiṣẹ́ takuntakun láti ọwọ́ àwọn Èkìtì Pride Lion Club District 404 BS lórílẹ̀‐èdè Nàìjíríà. Ikọ̀ròyìn ló jábọ̀ pé ayẹyẹ ọ̀hún tó wáyé ní ìlú Adó-Èkìtì, ààrẹ Èkìtì Pride Lion Club Bíọ́dún Adúmátì ni wọ́n fi sípò gẹ́gẹ́ bí ààrẹ, tí wọ́n sì tún ṣe ìfilọ́lẹ̀ àwọn olóyè tuntun nínú ẹgbẹ́ ọ̀hún tí wọ́n yóò tukọ̀ ẹgbẹ́ náà fún ọdún kan gbáko. Ó jẹ́ àkókò pàtàkì fún ẹgbẹ́ náà nígbà tí wọ́n ń ṣe ayẹyẹ fífi olórí tuntun sí ipò àti gbígba àwọn ọmọ ẹgbẹ́ tuntun wọlé ní ìbámu pẹ̀lú ìlànà àti àfojúsùn Lions Club ọ̀hún láì fi ti ara ẹni ṣáájú. Bíọ́dún Adúmátì, ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi jẹ ààrẹ Èkìtì Pride Lion Club láti darí ẹgbẹ́ náà fún ọdún kan, tí ó sì ṣèlérí láti bá àwọn ọmọ ẹgbẹ́ náà ṣiṣẹ́ pọ̀ láti gbé iṣẹ́ ìrànlọ́wọ́ ẹgbẹ́ náà ga láti mú ipa rere rẹ̀ pọ̀ sí nínú àwùjọ. Bákan náà, àwọn ọmọ ẹgbẹ́ tuntun náà ṣèlérí láti tẹ̀lé àwọn ìlànà àti àfojúsùn ẹgbẹ́ Lions Club.
Nǹkan tó ṣe dá Lions sílẹ̀ ni pé ká lè máa ran àwọn aláìní lọ́wọ́. Mo dẹ̀ ṣetán gẹ́gẹ́ bí mo ṣe sọ, no turning back. Mi ní bojú wẹ̀yìn, I will do it with everything that I have.